Fọnu pẹ̀lú toothpaste, ìfọnu ní ọ̀sán àwẹ̀. Naam, ìyẹn lè fọnu pẹ̀lú anything, kò sí tí a lè fi fọnu, a lè fi fọnu. So n tó jẹ́ ojúlówó ọ̀rọ̀ ni wípé a gbọ́dọ̀ gbé nǹkan kan mì. Ká má gbé omi tá a fi ń fọnu, ká má gbé mì. Close Up tá a fi ń fọnu àbí Maclean, whatever, ká má gbé mì. So ìyẹn lo pákò, pákò kan ní taste, pákò kan ò ní taste. Ìkan ní ká lò, ìkan ní ká má lò. Kò sí ẹni tó sọ yí pé ìkan báyìí ní kẹ́ ẹ lò, ìkan báyìí ní kẹ́ má lò. Ìtànàbí sọ fún wa sọ̀rọ̀ sálám òní wípé tẹ́ ẹ bá ń fọnu àbẹ́ ìyọnu ní ọ̀sán àwẹ̀, ẹ má máa gbó ọ̀nà fún, ẹ má gbó ọ̀nà fún. Tẹ́lómi bá ń fọnu, ẹ máa gbọ́ ọ̀ ọ̀ tí ẹ máa gbó ọ̀nà fún, kò sí problem, yẹn lè máa ṣe. Ṣùgbọ́n tó bá ti dínú àwẹ̀, a ní máa gbó ọ̀nà fún. Tó wáyé pé àárọ̀ tá ń gbá àwẹ̀ lọ́wọ́ là ń fọnu, ìyẹn láǹfààní àti fọnu. Tó bá wò pé ara báwo ló ṣe fẹ́ fọnu, báwo ni òṣìṣẹ́ padà gbé mi, àwọn èyí tó ṣẹ́kù ní ẹnu wa, omi tá a fi yọnu nù, tá a fi yọnu nù, a máa wò pé díẹ̀ ṣẹ́kù, á padà gbé mi náà nì. Tó bá ṣàlọ̀ là ń kọ́, ṣé gbogbo ètò tó tú tán, ṣé gbogbo ètò tú tán ni? Ó lè tú tán, ẹ̀hẹ́n, wàá padà máa gbé mi náà ni. Ó kàn jẹ́ wípé ẹnu wa máa tutù, sọ ẹni tó tutù yẹn wàá máa gbé tán mì, kò sí bó ṣe fẹ́ ṣe. So àwọn nǹkan yẹn ò bá àwẹ̀ wa jẹ́, wallahu ta'ala a'lam.
Oníbèrè kejì, wọ́n ní pé ṣá lè ṣe politician nínú sunna àbí Islam, kí ó jẹ́ politics?
Ṣá lè ṣe politics nínú ẹ̀sìn wa yìí? Tí ìlú wa yìí ò bá rí bó ṣe rí, tó bá jẹ́ wípé ìlú ṣẹ̀ríà ni tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà, a lè ṣe politics. Ṣùgbọ́n ní irú ìlú tá a wà yìí, Nàìjíríà, kò wà advisable fún ẹnì kankan náà ọmọ ìyá ẹni tó fẹ́ àlìkìyàmọ̀ rẹ̀ lò tó ní lò kó wá lóun fẹ́ lọ join politics. Àkọ́kọ́ ni wípé yóò bà ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́, ìyẹn nìkan kọ́, yóò bà ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀ jẹ́, yóò bà àlìkìyàmọ̀ rẹ̀ jẹ́. Problem ta ní pẹ̀lú àwọn ẹlẹ́gbẹ́ ẹ̀ nìyẹn. Politics wọn pariwo kiri, wọ́n ṣe títí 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 gọ́vnà ìkan àwọn gọ́vnà state kan ní Nàìjíríà yìí, wọ́n ti síbẹ̀ pé àwọn ìyá wa ní ẹjẹ́ ó débẹ̀, àwọn ìyá wa ní ó ti débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹbọ. Ó débẹ̀, ó lọ church lọ ṣe thanksgiving. Kí ló bólofẹ́ tìyẹn sí? Wọn náà sọ pé súnà onísúnà lòun, ẹlẹ́sìn lòun, ó lọ church lọ ṣe thanksgiving. Ó débẹ̀, ọ̀pá ọ̀ràn míyàn, ìwọ ló lọ erect ẹ̀. Nǹkan tó ti kú tipẹ́tipẹ́, ìwọ lọ gbé dìde torí pé o fẹ́ kí wọ́n vote fún ẹ ní next election. As in, àwọn nǹkan tó máa tiẹ̀ balkiyama ẹ jẹ́ wàá ṣe. Àwọn ẹni wọ̀nyí, kìíní kan, the Muslim kìíní kan, ẹ jẹ́ ká gbárùkù tí àwọn ọmọ ìyá wa kí wọ́n débẹ̀ kán máa lè jẹ́ ká rí bí ṣe ẹ̀sìn. Ẹ̀ ń ba ẹ̀sìn ẹlẹ́ni jẹ́, ẹni tí a máa forí ẹ̀ fọ́ àgbọn òun lè ń wà. Pèsè bẹ́ẹ̀ nìkan náà ló máa ṣe, báwo ló ṣe fẹ́ yanjú tá a bá débẹ̀? Argument wọn nìyẹn. Pé tá a bá lọ síbẹ̀, báwo ló ṣe fẹ́ yanjú? Ok, ìwọ lọ forí tiẹ̀ fọ́ àgbọn, kẹ́sìn tiẹ̀ bàjẹ́, kó wá jẹ́ kí ẹ̀sìn táwọn máa ṣe kó rọ àwa lọ́rùn, no problem. Ẹ máa bẹ Ọlọ́run, ẹ máa pe àwọn èèyàn síbi òfin Ọlọ́run. Wàláhì, nínú Suratu Nur, Quran 24 ayah 55, Ọlọ́run sọ yìí pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, òun ti bá yín ṣàdéhùn. Wa'ada Allahu alladhina amanu minkum wa amilu salihat. Ọlọ́run lẹ́yìn tẹ́ nígbàgbọ́ tẹ̀dẹ̀ ń ṣe dáadáa, Ọlọ́run ni mo ti bá yín ṣàdéhùn wípé máa establish yín lórí ilẹ̀, ìjọba máa jẹ́ titi yín lórí condition kan. Kí ni condition náà? Lókùgbà tẹ́ ẹ bá ń sìn mí, tẹ́ ẹ bá mi wá orogún bó ṣe lè kó mọ́. Ìjọba ayé máa jẹ́ ti yín tẹ́ ẹ bá ń sin Ọlọ́run bó ṣe kẹ́ sin Ọlọ́run. Àwọn èèyàn ò ṣe ẹ̀sìn, ẹnì kan máa ṣe politics, ẹnì kan nídìí wọn politics. Nígbà tí títí Egypt, Mursi, nígbà tó jẹ president wọn níbẹ̀ yẹn, ará àwọn ọmọ àwọn mùsùlùmí mi báyìí tí wọ́n ń dùn pé yes, mùsùlùmí ẹ̀, torí pé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ bí títí wọn lẹ́nu yẹn, ó máa gbé Ìsìláàmù, á fi Ìsìláàmù rinlẹ̀ ń bẹ̀ kìnnìkan kìnnìkan. Nígbà tó débẹ̀, wàláhì, kótíkòtí ló ń ṣe. Ó sọ pé kò sí yàtọ̀ láàrin Christianity àti Islam. Ó tán, kò sí yàtọ̀ láàrin Christianity àti Islam. Ó ní àkídà kan lájọ ní. Ah, Lẹ́nu ẹni tẹ́ ẹ sọ yí kó fẹ́ represent Islam nìyẹn. Ó ti dé ẹ̀gbọ́ ẹ ti dàrú mọ́ lọ́wọ́. So kò sí bó ṣe fẹ́ ṣe, má darapọ̀ mọ́ wọn. Tó bá ti lọ join ẹgbẹ́ pátì kan, ó fẹ́ bó ṣe tán àti ba kìámẹ̀ jẹ́ nìyẹn. Wallahu ta'ala a'lam.
Oníbèrè béèrè pé ṣá lè ṣe nìkáì láláì bùn bàbá gbọ́ àbí ìyá?
Ǹjẹ́ a lè ṣe nìka? Ǹjẹ́ a lè, obìnrin ṣó lè lọ́kọ, ṣọ́kọ ọkùnrin náà lè fẹ́yàwó láì bùn àwọn òbí rẹ̀ gbọ́? Ànábì wa Muhammad ó ní la nikaha illa bi waliyin wa shahida adlin. Ó ní kò sí nìka, kìí ṣègbéyàwó láàrin lọ́kọláya tí bàbá ìyàwó ò ní mọ̀ ń pa ẹ̀, kìí ṣègbéyàwó. Sọ̀rọ̀ yàn òun ni kí bàbá ìyàwó kó fọwọ́ sí ìbájọṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin. Ọ̀ràn yẹn ní kìí ṣe pé nàmbà fẹ́ àbí kinní kan. Kódà kinní yẹn ò sí lọ́wọ́ ìyá, ọ bàbá ló wà. Tí bàbá ò bá sí láyé mọ́, wọ́n á gbé àṣẹ yẹn fún ẹnìkan, bóyá àbúrò bàbá ni o. Bàbá lè wò ó pé kódà mo fẹ́ gbé àṣẹ yẹn fún ẹ̀gbọ́n mi níbì kan. Bàbá ló ní àṣẹ yẹn lọ́dọ̀. Sọ ẹnìkan gbọ́dọ̀ sọ wípé à kinní kan kinní kan, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ náà, kò sí problem rárá. Ẹnìkan ò gbọ́dọ̀, obìnrin tó bá fi rẹ̀ lọ́kọ táwọn òbí rẹ̀ ò fọwọ́ sí, Anábì ní fahiya zaniya, onízìnà ni, onízìnà ni. Ó sọ lẹ́ẹ̀mẹ́ta, olónízìnà ni. So wallahu a'lam.
Sáà ẹ jẹ́ má bínú, ẹ bá fẹ́ lé náà sí ẹ ṣe bí ìyá rẹ ti mọ̀ mí, ẹ wẹ̀ ẹ́ mo máa ń lọlé wọn dáadáa náà, ìyá rẹ mọ̀ mí náà, kò sí kinní kan bẹ́ẹ̀.
Naam, nínú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà ṣe zìnà nìyẹn. Ọkùnrin rí obìnrin, mo láìkẹ́, mo fẹ́ fẹ́, ṣàlè fẹ́ra wa gbá wa, ah, no problem náà ti gbà. Lẹ́yìn ọjọ́ díẹ̀, ṣáà lóun ti gbà. Ló bá di wípé ó kàn tẹ̀lé lọlé, ìyá kan délé ní wọn pé ẹ pẹ̀lẹ́ o, ẹ kú jòkó mọ́ríà, ṣó ti ra mineral fáwọn àlejò ẹ? Tó yẹ kó question rẹ̀ pé ta lélẹ̀, ṣó ti ra mineral fáwọn àlejò ẹ? Ah, mo ti ra malt fún ọ, okay, no problem. Ìyá ò sọ̀rọ̀, ọmọ ò sọ̀rọ̀. Ìjọ́ kẹta ó tún wá, ìyá ò sọ̀rọ̀, ọmọ ò sọ̀rọ̀. Bàbá náà dé, ó rí wọn, òun náà mójú kúrò. Ọmọ ò sọ̀rọ̀, àwọn òbí ò sọ̀rọ̀, ọba ń bára wọn lọ bẹ́ẹ̀. Ọkùnrin wa wò pé ṣe báwọn òbí ẹ ti mọ̀ mí, somehow somehow wọ́n ti understand wípé ẹni tí mo fẹ́ fẹ́ náà, tó wọ́n fẹ́ fẹ́ náà lélẹ̀. Ǹjẹ́ yẹn ti di àṣẹ bí? Kò tí ì di àṣẹ o. Tó o bá fọwọ́ kan pẹ́rẹ́, zina ló ṣe, zina òun ló ṣe tó bá ti fọwọ́ kàn. Má sọ wípé ṣe mọ́ ti mọ̀ mí. Kódà táwọn òbí ẹ̀ bá sọ wípé, kódà kọ́mọ yẹn sọ fáwọn òbí ẹ̀ wípé ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀, ok, àwọn ohun táwọn ṣe kò sí problem, àwọn rí ẹ a máa jẹ́ kó o fẹ́, ṣùgbọ́n ṣe sùúrù, ṣe sùúrù tí wọ́n sọ yẹn, wọ́n ti yọ̀ǹda, wọ́n ti yọ̀ǹda. Má sọ wípé ah, no problem, ṣe mọ́ ti mọ̀ wọ́n ti mọ̀ wípé òun mo fẹ́ fẹ́ igbá wo kẹ́ máa wá ṣèranù, zina lẹ́ ń ṣe kiri. Eléyìí kọ́ wọn láwùjọ wa lénìí. So àwọn òbí káwọn náà gbìyànjú. Ànábì wa Muhammad sọ wípé sọ̀rọ̀ sálám, idha ja'akum man tardawna dinahu wa khuluquhu fazawijuhu. Tí ẹni tẹ́ yọ́nú sí ẹ̀sìn rẹ̀ àti ìwà rẹ̀ bá wá bá yín kóun fẹ́ fẹ́ ọmọ yín, fazawijuhu, ẹ fún lọ́mọ fẹ́. Tẹ́ ẹ bá fún lọ́mọ fẹ́, fìtínà lẹ́fẹ́ dálẹ̀ sáwùjọ, wọ́n padà máa ṣèrànù lẹ́yìn, wọ́n máa gbóyún kayín mọ́lé. Ìyẹn common, every street ẹ máa ti máa rí ìkómọ láìsí gbèyàwó. Every street, every family ló ti ń ṣẹlẹ̀, àìmọye kómọ láìsí gbèyàwó. Ọmọ lágbájá ó ti lóyún, tọ̀hún náà ti lóyún. Àwọn òbí wọ́n rí wọn nígbà tí wọ́n ń ṣe wọléwọ̀de, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe nǹkan sí, wọ́n stop wọn. Gbà mí wọ́n sọ pé kó bí lé lórí àwọn nǹkan yẹn, wà lé mọ́ lórí ẹ̀, torí kó fẹ́ bẹ́ẹ̀ lórúkọ jẹ́, torí kó fẹ́ dójú tì ẹ́, ó fẹ́ borúkọ family yìí jẹ́. Tó bá gbóyún wálé, ó dójú tì ìwọ bàbá, ó dójú tì ẹ́ nì. So lára ẹ̀kọ́ táwa ń kọ́ra wa nìyẹn, lára ẹ̀kọ́ táwa ń kọ́ra wa nìyẹn, bánàbí ṣe kọ́ wa nìyẹn sallallahu alaihi wasallam. Fún àwọn òbí ẹ lọ́wọ́ wọn, ìwọ sísítà, ọkùnrin wa bẹ́ẹ̀ ń fẹ́ fẹ́, respect ló fún àwọn parent ẹ̀. Tó bá sọ fún pé rárá, rárá, má fọwọ́ kàn mí, jẹ́ káwọn òbí mi kan wá àwí ẹ̀, jẹ́ ká ṣègbéyàwó náà. Ẹ̀rí, ó fún àwọn òbí ẹ̀ respect ni, ó fún dádì ẹ̀ ní respect ni. Lára ẹ̀kọ́ tánàbí wa Muhammad kọ́ wa nìyẹn sallallahu alaihi wasallam. Kọ́nà bá lè kílọ́ kí wọ́n kọ́ wa mọ́ ṣe.
Ẹ jọ̀ọ́, à ń kọ question wá torí àti fẹ́ lọ sí nílé, àwọn question mi lè má lè dáhùn, ẹ má bínú.
Àwọn bàbá béèrè pé afọwájẹ guest of honor ní Mọ́lúdì Nàbí, àfẹ́ lọ ṣàlèfowó ránṣẹ́ ṣáà kìí ṣe ẹlẹ́ṣẹ̀ ṣá.
Wọ́n fẹ́ ṣe mọ́lídì nàbí, àwọn invite wa pé a mú gẹ́gẹ́ bí alága alájì. A ti wá gbọ́ yé wípé kò yẹ ká lọ torí pé bídíà ni. Kìí ṣe bídíà tó dáa nínú ẹ̀sìn, kò sí bídíà tó dáa. Ok, bídíà lóòótọ́, ṣùgbọ́n bídíà tó dáa ní, bídíà tí ò dáa ń bẹ. Kìí ṣe nínú ẹ̀sìn láti ní bídíà tó dáa, bídíà tí ò dáa. Ẹ anábì ní kúlù bídíà tí ń dọ̀láàlà, gbogbo bídíà nínú ẹ̀sìn ànú ni. Anábì ò pin pé ìkan da ìkan ò da nínú ẹ̀sìn. Ibi tá ti máa rí bídíà tó da, bídíà tí ò da, òní níbi ọ̀rọ̀ ìgbésí ayé wa tí kìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀hẹ́n, ká lo ago, ṣe pé bídíà ní ago náà, ṣùgbọ́n bídíà wo ni? Bídíà tó dáa ni. Àdádálẹ̀ ni, ṣùgbọ́n àdádálẹ̀ tó dáa ni. Ká kun mọ́ṣáláṣí, ká ṣe oríṣiríṣi design, àdádálẹ̀ ni, ṣùgbọ́n àdádálẹ̀ tó dáa ni. Kéèyàn wọ bàtà, kó bàtà oríṣiríṣi, kó lo fóònù, àdádálẹ̀ tó dáa ni, torí pé kò ní ṣe pẹ̀lẹ́sìn. Ṣùgbọ́n àdádálẹ̀ nínú ẹ̀sìn kò sí ìtò dáńbẹ̀, gbogbo ẹ̀ ní àánú. Ká má jẹ́ kí àfáà kan ṣì wà lọ́nà yìí pé bídíà ni mọ́lídì lóòótọ́, ṣùgbọ́n bídíà tó dáa ni. Ah, wọ́n sì mọ̀ pé kìnnìkan bídíà, ẹ̀yin ṣe ń lo aago, ẹ̀yin ṣe wọ mọ́tò, ẹ̀ ṣe wọ́n gúnra kúmí kiri. Ẹ̀ tó wá fà yẹn pé ọ̀rọ̀ ẹ̀sìn ò tí ì yé o, torí pé bídíà pín sí méjì: bídíà ilé ayé àti bídíà tẹ̀sìn. Bídíà ti ilé ayé, ó ní ọ̀rọ̀ machine, ó ní ọ̀rọ̀ mọ́tò, ó ní ọ̀rọ̀ aago. Bídíà ti ilé ayé nìyẹn. Ó wà nú èyí tó da, ó wà nú èyí tí ò da. Kán gbé sinimá kalẹ̀, káwọn kan máa bára wọn sùn nú sinimá, bídíà nìyẹn náà, àbí? Ṣùgbọ́n bídíà tún mazmum ni, ṣùgbọ́n bídíà tún hasana, bídíà tó dáa ni. Ọ̀rọ̀ ilé ayé nìyẹn. Ká bọ́ sínú ẹ̀sìn. Ṣé bídíà pín nínú ẹ̀sìn? Bídíà ò pín, bídíà yọ̀ kan náà ni. Bídíà tún dọ̀láàlà, bídíà ànú ni nínú ẹ̀sìn. Kò sí bídíà tó dánú ẹ̀sìn, torí pé kíni? Ànábì wa Muhammad sallam òun ló gbé nǹkan yẹn, òun ló gbé súnà kalẹ̀. Yìí tẹ̀ mú wá nú ẹ̀sìn tẹ̀sọ̀ pé ká máa ṣe nu mọ́lúdì, pé mọ́lúdì bídíà tó dáa ní ìran bídíà tí ò dáa ní. Tó wọ́n invite wa sínú ẹ̀, ǹjẹ́ a lè lọ? A lè lọ. Tó wọ́n invite wa sí mọ́lúdì, ká má lọ. Tá a bá lọ, ṣá lè fowó ránṣẹ́? Ká má fowó ránṣẹ́. Torí kíni? Torí pọ́lọ̀ ń sọ yí pé ta'awanu alal birri wa taqwa wala ta'awanu alal ismi wal udwan. Ẹ ràn yín lọ́wọ́ lórí tọ́lọ́run fẹ́, tánàbí fẹ́. Wala ta'awanu alal ismi wal udwan, ẹ má ràn yín lọ́wọ́ lórí ìbàjẹ́. So owó tó bá fi ránṣẹ́ yẹn, ó ti ran bídíà yẹn lọ́wọ́ nìyẹn. Ẹ ti rí, ó ti ran bídíà yẹn lọ́wọ́ nìyẹn. Ó máa lè fọ́lùmí láti ṣe pé, ah, bàbá alágbájá, àfá ò sọ mí lẹ́nu, àfá ò sọ mí lẹ́nu, jẹ́ kí n gbé sọ lẹ́nu kúrò kí n fowó yẹn ránṣẹ́. Ó dá kí yẹn tẹ̀jẹ̀ jẹ́ kí yẹn mọ, ká máa mọ ntẹ̀yẹ̀ ń ṣe àti ntẹ̀yẹ̀ ò ní ṣe. Ntí wàá bá jẹ́, jẹ́ ká mọ̀ pé ntí mo fẹ́ jẹ́ lélẹ̀. Ntí mi ní ṣe, jẹ́ ká mọ̀ pé mi ní ṣe nǹkan yìí. So kò dá ká má fi owó sọpọ́tì mọ́lúdì, ká má fi owó sọpọ́tì Lailatul Qadri, ká má fi owó sọpọ́tì, ká fowó sọpọ́tì tó dá nínú mọ́ṣáláṣí. Wallahu ta'ala a'lam.
Ẹ jẹ́ bá ṣe àwọn béèrè ikú ní ṣókíṣókí. Ẹni tí ó bá ń wá Lailatul Qadri, ó dẹ̀ ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kí ni kó ṣe?
Ẹni tí ó ń wá Lailatul Qadri nínú àwọn obìnrin, ìwá Lailatul Qadri ni wípé ó fẹ́ bá òru yẹn pàdé, torí pé òru ẹyọ kan ni, òru ẹyọ kan náà ni. Adẹ̀fẹ́ kọ́ lọ ń gbàdúrà wa ní òru yìí. Báwo la ṣe fẹ́ ṣe? Anábì ní ká máa bẹ Ọlọ́run, ṣùgbọ́n wá kò nírun, kí ni kó ṣe? Àá tó bá há àwọn àyà Qur'an, kó máa ka àwọn àyà Qur'an tó bá há lórí. Tó bá ti ń kà á lórí, yóò máa gbalada. Ẹ̀rí, yóò máa gbalada. Kó máa bẹ Ọlọ́run, kó náà máa ṣàdúrà, kó ṣe azkar. Kò lè yan náfìlà mọ́, of course, kò lè kírun torí pé kò nírun, ṣùgbọ́n kó ṣe àwọn tí ẹ̀sìn gbà láàyè láti ṣe, bí kó ka Quran lórí. Kò lè gbé Quran dání, tó bá rí translated copy Quran, ó lè gbé yẹn, ẹ̀rí, kó máa kà á. Wallahu ta'ala a'lam.
Bákan náà, Aisha radiyallahu anha ní kò máa ń sọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ìyẹn kò nídìí pé ẹni tó bá nírun àbí ẹni tí ò nírun. Sheikh, ìjìyà wo ló ń bẹ fún ọkùnrin àti obìnrin tó ṣe ṣìnà? Ọkùnrin àti obìnrin ọ̀kí ṣe oníṣẹ́ ọbẹ̀, ọkọ àti ìyàwó, wọ́n bára wọn láṣepọ̀ ní ọ̀sán àwẹ̀.
Àkọ́kọ́ ni wípé, torí ìbéèrè yẹn jọ ìbéèrè kan tí mo gbọ́, obìnrin yìí ò nírun, ṣùgbọ́n nígbà tó máa mọ́ra sí, ó mọ́ra níbi aago 2 ọ̀sán ló mọ́ra sí, ló parí Period ẹ̀ ó dẹ̀ ti lọ wẹ̀. Ṣàwọn pé kò gbà àwẹ̀jọ́ yẹn mọ́ nìyẹn, àwẹ̀jọ́ yẹn ti lọ. Ọkọ onírìn àjò ni òun náà gbà àwẹ̀. Bàbá Musa, ọkọ onírìn àjò ni òun náà gbà àwẹ̀. Torí pé ẹni tó bá lórin àjò tí ó bá lágbára àti gbà kó wọ́n gbà àwẹ̀, kò sí problem. Òun náà wá dé lágo 3, kò gbà àwẹ̀. Ó báyàwó ẹ̀ tí yẹn náà gbà àwẹ̀, kó náà ṣe parí kan ṣe ó ti wẹ̀. Àwọn abára wọn nìkan ṣe pọ̀. Ṣé wọ́n ní problem? Wọ́n ní problem kankan, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Kò sẹ́ṣẹ̀ ń bí nǹkan tí wọ́n ṣe dó ọ̀sán Ramadan ni. Ṣé wọ́n ní jẹun? Wọ́n á jẹun àbí? Tán bá ti lè jẹun, wọ́n lè ṣe yẹn náà. Ṣùgbọ́n àwọn méjì ń gbàwẹ̀. Wọ́n wò pé kinní kan ta sóhun lórí, ló wá kọlu ìyàwó ẹ̀. Wọ́n ti dáràn. Wọ́n dáràn tó tóbi wájú Ọlọ́run. Kí ni wọ́n fi tọ́ràn yẹn? Àkọ́kọ́, kí wọ́n tú okùn lọ́rùn ẹrú tó máa rí ẹrú. Tó máa rí ẹrú láwùjọ, kí wọ́n tú okùn lọ́rùn ẹrú pẹ̀lú owó tó pọ̀. Ṣáàrí ẹrú lásìkò yìí ni kò wá sẹ́rú mọ́. Wọ́n wá rí ẹrú, kí wọ́n gba àwẹ̀ 60 tẹ̀léra wọn láì ní break láàrin. Ẹ́ àwẹ̀ oṣù 2 nìyẹn, mutatabi àìní, wọ́n gbà tẹ̀léra wọn. Àwọn ni wọ́n dáràn. Àwọn méjì wá ní ọ́sà. Pé dókítà wá ní ẹ gbọ́dọ̀ gba àwẹ̀ torí ọ́sà yìí yóò máa affect yín. Wọ́n ní kí wọ́n bọ́ èèyàn 60. So kò gbọ́dọ̀ lọ mú third one pẹ́lẹ̀ kẹta ni mo fẹ́ lọ mú. Tó lè lágbára ti ṣe ẹlẹ́ẹ̀kejì. Rárá pé mo fẹ́ bọ́yàn 60. Èyàn sì mo fẹ́ bọ́ tó lè lágbára àti gbàwẹ̀ 60. Rárá o. Bánàbí ṣe tó yẹn ló ṣe gbọ́dọ̀ tó. Kò lè ṣe alákọ̀ọ́kọ́, kò lọ ṣe lẹ́ẹ̀kejì. Wọ́n lọ torí pé mo ti lówó fẹ́ bọ́yàn 60. Tó lè lágbára àti gbàwẹ̀ 60, ó gbọ́dọ̀ gbàwẹ̀ 60 ni. Ìyẹn ni a fi tánràn ọ̀ràn tó dá, wallahu a'lam.
Sheikh, wọ́n ní pé àlàyé tẹ́ ṣe pé ṣé ọkọ àti ìyàwó wọ́n máa pa papọ̀ ní 30 30 láti jẹ́ 60 ni, àbí ọkọ 30, ìyàwó?
Ọ̀ràn ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dá. Solúkálukú máa tánràn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, 60 60. Sọ wọn káwọn kíra wọn kú iṣẹ́ tó máa ti ń gbà pé ẹ kú iṣẹ́ àjíà, ẹ̀yin náà ẹ kú iṣẹ́ àbá.
Number one question, number one brother. Ó yá àfa dáhùn jàre.
Assalamu alaikum warahmatullah. Ẹ jọ̀ọ́, ń fẹ́ kí ẹ bá wa ṣe àlàyé lórí ọ̀rọ̀ yìí. Ẹni tí à ń sọ fún pé kò sí tó ju pé qala Allah qala Rasulullah, tó wá ń insist pé Bible àti Quran lọ́lọ́ ní kí a máa tẹ̀lé. Débi pé ó tún ní òun máa gbé Bible yẹn wá fún wa, òun máa tú. Kí ni a máa ṣe fún àlàyé lórí ọ̀rọ̀ ní báyìí kẹ́ bá ṣànà náà?
Ẹni tá a sọ fún yín pé Ọlọ́run sọ, Anábì sọ, sallallahu alaihi wasallam ló yẹ ká máa tẹ̀lé, ó ní rárá. Kọ́lá al-Qur'an, kọ́lá Bible. Bible sọ, Qur'an sọ, òun ló yẹ ká máa tẹ̀lé. Ẹni yẹn ti sọnù, ó nídìí ìmọ̀nà. Ó nídìí ká pé àwọn tán máa bá sọ̀rọ̀ tí a gbọ́, torí pé ó ti sọnù. Ó ti ń rìn ní etí bèbè àánú. Wàláì. Irú ẹni bẹ́ẹ̀ yẹn ò gba hadith gbọ́, kò gba ọ̀rọ̀ ànábì gbọ́ ló ń sọ yẹn sọ̀rọ̀ sọ́lá. Ẹni tí ò bá dẹ̀ ti gba ọ̀rọ̀ ànábì gbọ́ ti di kèfèrí. Kì í ṣe mùsùlùmí mọ́, ẹ má kírun lẹ́yìn ẹ̀. Torí kò ní gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbọ́. Kò ní gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbọ́. Ànábì Ìsá ń padà bọ̀, àbí ò padà wá? Àgbà àbágbà. Àgbà pé Ìsá ń padà bọ̀. Torí kí ni Ànábì wa Muhammad sọ fún akó ń padà bọ̀? Sallallahu alaihi wasallam. Àfáà Markaz ní òrùjẹta àbóru àná dẹ̀ ni, àbóru àárọ̀ ìmọ́júmọ́ àárọ̀ yìí. Ó ní Ìsá padà wá, sáà ó ní padà bọ̀. Ó ní Ìsá ò padà wá mọ́, Ìsá ò ní padà bọ̀. Kí ló fẹ́ wá ṣe? Subhanallah. Kí ló ń sọ yẹn? Òun ò gba ọ̀rọ̀ Ànábì wa Muhammad gbọ́. So ẹ bẹ́ẹ̀ sí èèyàn ṣe ń bàjẹ́ ojú bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ sí èèyàn ṣe ń bàjẹ́, ẹ tó wá ń kírun Markaz kó má kírun lẹ́yìn ìró èèyàn bẹ́ẹ̀ yẹn. Torí pé ó ti bẹ̀ sí ẹ̀jẹ̀ tipẹ́tipẹ́. So tó o bá ti gba hadith gbọ́, ẹni yẹn tá bá ti ń bá sọ tí o bá ti gbọ́, ẹ jẹ́ ká lé àwọn èèyàn jìnnà sí. Ẹ ká lé àwọn èèyàn jìnnà sí. Ká mọ́ sọ fáwọn èèyàn pé lágbájá o, ẹ má gbọ́rọ̀ ẹ̀. Lágbájá o, ẹ má tẹ̀lé o, torí pé ó máa ba ẹ̀sìn jẹ́ mọ́ yín lára. Bible àti Quran nìkan ló fẹ́ máa tẹ̀lé, ó ti sọnù tán yán. Kí ló wà ní Bible tó fẹ́ máa tẹ̀lé? Adulterated information tó jẹ́ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ti wà nínú ẹ̀, olófẹ́ máa tẹ̀lé. Wọ́n ṣe máa ka Bible fún wa, ó tí ì rí Quran kà. Ẹni yóò gan ò mọ Quran kà. Yìí tó ń gbé Bible kiri àdúgbò tó lòun ṣe comparative lectures kiri, kò mọ Quran kà, ó wà lọ study Bible. Ṣé tọ́lọ́run fi rán Muhammad sí ẹnìyẹn?
Kùránì tó lọ́n fi rán mọ̀mọ́ sí ẹ ò tí mọ̀ ká olóńjókòó ti Bible. Ta ló ń rẹ̀ kó wọn ka Bible kiri? So kò nídìí ẹ̀. Tí ò bá ti gbọ́, ẹ lé àwọn èèyàn jìnnà sí, káwọn èèyàn kan má gbọ́ ọ̀rọ̀ ẹ̀. So tabari àwọn tán lè bá sọ̀rọ̀, tán lè pé jòkólẹ̀, tí a bá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lágídí gan o, wọ́n máa ń lágídí gan, wọ́n máa ń lágídí. So tí ò bá ti gbọ́, jẹ́ ká filẹ̀, á nígbà tí máa dára ọlámù lórí ẹ̀. Wallahu a'lam.
Ìbéèrè yìí àtọ̀dọ̀ obìnrin ló ti wá, mẹ́fà lẹ́nu ẹ̀kọ́. So bóyá wá kọ mẹ́fà, a máa fi pẹ̀lú àbábá dáhùn mẹ́ta inshallah, kó pé okùn lọ sí public lecture yòókù àbí kó lọ rí àwọn stars. Ìkan ní ẹni pé ẹni tí ò kí ń kírun, báwo làwẹ̀ rẹ̀ ṣe rí? Ẹni tí ò kí ń kírun. Pé according to the Sharia, is it permissible for a mutolak, pé lẹ́yìn Sharia obìnrin ta kọ̀ sílẹ̀, pé ṣó lè fẹ́ ara ẹ̀ fún ẹni tó bá wùn? Can a malam see the lady off hijab? Pé ṣé ọkùnrin ṣó lè rí obìnrin off hijab?
Alákọ̀ọ́kọ́, ẹni tó ń gbàwẹ̀ tí ò kírun rárá, kí n dájú ẹ̀ pẹ̀láwẹ̀ tó ń gbà? Kí ni ìtumọ̀ kò kírun rárá? Tó bá jẹ́ pé ẹni tí ò kí ń kí rárá, àsìkò tí wàá kíkan rí ẹ́, tariku sọlá tarkan kulliyan, ẹni tó abandon irun, kò kíkan rí, Ramadan bá dé, tó bá ní mo lágbẹ̀ṣẹ́ ń gbàwẹ̀ yẹn, kò láwẹ̀. Torí kí ni? Torí kìí ṣe mùsùlùmí. In tó ń ṣe òpinya láàrin mùsùlùmí Islam àti kúfùrù, mùsùlùmí àti kèfèrí, irun ni. Mọ̀ntàrọ́káhá káfàrọ̀, ẹni tó bá ti fílẹ̀ ti di kèfèrí. Ẹ̀rí ẹni tí ó bá ti kí rárá. Ṣùgbọ́n àwọn àfáà sọ fún wọn wípé ẹni tó máa ń kí kàndá kan sí, ó lè kí gbogbo ẹ̀ lẹ́ni, tó bá ní lọ́la kó kí mẹ́ta nú ẹ̀. Ẹ́ akíkàndá kan sí ni ẹ kí ń kírun ọba lágbájá ní kẹ̀ kọ́lọ́ ń ṣàánú wa dèmí náà wọ́n ń gbìyànjú. Ó lè join ní zura tásìrì papọ̀, ó lè join ní magrib àti ìṣáì papọ̀ lásìkò ìṣáì. Ẹni yẹn ṣé kèfèrí ni? Kì í ṣe kèfèrí, kì í ṣe kèfèrí, ó sì ń kí, kò abandon nínú completely. Tó bá ń gbààwẹ̀, àwẹ̀ rẹ̀ lálàáfíà, torí kì í ṣe kèfèrí. Ẹni tọ́lọ́hun ò ní gbààwẹ̀ rẹ̀ lẹ́ni tó bá ti di kèfèrí, bí kiri yóò tó bá lóun bá yín gbààwẹ̀, kò láwẹ̀, ó kàn waste time ara ẹni. Sallallahu alaihi. Then obìnrin tá a kọ̀ sílẹ̀, ǹjẹ́ ó lè fi rẹ̀ lọ́kọ? Ṣó ń bínú ni? Kó má bínú. Wọ́n fẹ́ bínú lọ lọ́kọ míì pé ẹ̀ẹ́ èmi ló kọ̀ sílẹ̀, àwọn èèyàn ń wá mi, ó wá lọ fi rẹ̀ lọ́kọ. Anábì ló ẹni tó bá obìnrin tó bá fi rẹ̀ lọ́kọ, onízìnà ni, sallallahu alaihi wasallam, onízìnà obìnrin ni. Àwọn òbí ẹ̀ náà ni wọ́n á sì fi lọ́kọ. Ó lè mọ́kọ wálé pẹ́ntì mo fẹ́ lélẹ̀, ṣùgbọ́n àwọn ni wọ́n ṣe kí ni o, ni wọ́n á fi òǹtẹ̀ lù ú. Bàbá ẹ̀ náà ni ó sì fi òǹtẹ̀ lù ú. Wọ́n sọ pé ọkùnrin kan ti kọ̀ ẹ́ sílẹ̀, ẹnìkan náà ni wàá fẹ́, ṣùgbọ́n òkọ́ ni wàá lọ fi rẹ lọ́kọ, fi rẹ fún anybody tó bá wù ẹ́. Rárá, fẹ́ ẹni tó bá fẹ́, ṣùgbọ́n àwọn òbí ẹ̀ ni wọ́n fi òǹtẹ̀ lù ú náà. Ṣé ọkùnrin lè rí obìnrin nígbà tí ò wọ hijab? Ah ah, ó fẹ́ ṣe akudu, ó fẹ́ fẹ́ àbí bọ̀ wọn àti ìfẹ́ra wọn, kó wá rí nígbà tí ò lo hijab, ó ti dẹnu kọ́pọ̀ mẹ́fẹ́, ìyẹn náà ti gbà. Wọ́n wá ṣètò pé ẹ bá la ṣe fẹ́ ṣe mọ̀mí mọ́ ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká mú date. Àwọn méjì ń pàdé, wọ́n jọ ń sọ̀rọ̀ nípa date, nípa kinní kan. Ǹjẹ́ ó lè rí nígbà tí ò lo hijab? Gbèsè bí wọ́n ti jọ fẹ́ fẹ́ra wọn? Rárá o, kò lè rí. Ó sì gbọ́dọ̀ máa lo hijab ẹ̀ fún, ó gbọ́dọ̀ máa bo orí tó bá rí táwọn ti ríra wọn. Ó wá wálé, bí àwọn òbí ẹni kó wá, ó wá dé, sàlámù alékùn, òun ló wà lé, kó ṣe kí ni o, kó lo hijab ẹ̀. Torí kí ni? Kò tí ì di ẹlẹ́tọ̀ọ́ ẹ̀, wọ́n tí ì di ẹlẹ́tọ̀ọ́ ara wọn. Bẹ́ẹ̀ sì ṣe gbé kalẹ̀ nìyẹn. Torí pé tó bá ti ń ní access pé kó máa wo ọrùn ẹ̀, kó máa wo kinní kan, ibẹ̀ ni èṣù á ti wọlé sí wọn lára. In tí ò yẹ kí wọ́n ṣe, wọ́n padà wá ṣe. Wọ́n ti ń súnmọ́ etí bèbè zìnà nìyẹn. Ọlọ́dẹ ní wala taqrabu zina, ẹ má súnmọ́ zìnà, gbẹ̀lẹ́ pẹ́ fi wá ṣe. So kó má yọ ìjábù lórí pé àṣebí afẹ́fẹ́ ra wa. Rárá, ẹ̀ tí fẹ́ra yín, ẹ sì wà lójú ọ̀nà ni. So ó dìgbà táwọn òbí ẹ̀ bá tó ṣe kí ni o, tó máa tó fi ọwọ́ sí níṣojú ẹlẹ́rìí méjì ó kéré jù. Wallahu ta'ala a'lam.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Àwọn tá a dáhùn béèrè wọn kọjọ kọ́ mọ́ bínú.